Stakeholders that partnered with NSCDC for the elections, thanking everyone that has supported and still supporting the activities of the command. We have 6 area commands in Osun State: Osun Central A and B, Osun West A and B, and Osun East A and B. We have 30 divisional offices and the 31st area command in Ile Ife. We also have our offices across the LCDA's outposts, bringing security down to the grassroots. As I've said earlier, the Osun State Command of the NSCDC now has a new state commandant. His name is Commandant Agbola Adisa Sunday. He's from Imala, Abeokuta North of Ogun State. He is the new commandant here in Osun State, and maybe very soon we'll be having him on the program where he's going to be talking to us about the activities of the command and the prospects for the state of Osun. Stating the mission and the vision statements of the Corps, the mission is developing structures and training strategies that would contribute to national security by using modern technology. The vision is to put to work efficiency, humility, integrity in service delivery with a fresh zeal, bringing credibility into the concept of security. And in case you're joining the program for the first time, we are called the Nigeria Security and Civil Defense Corps. We are across all the 36 states of the country. Our national headquarters is located at Soka, Abuja. And you can follow on our updates on our website at www.nscdc.gov.ng. You can also follow us on all our social media platforms, on Facebook at Nigeria Security and Civil Defense Corps, on Instagram at NSCDC Official. You can also follow the state's command's Facebook page at Osun State Command of the NSCDC, where you can get the updates and activities of the Corps. Some of the mandates of the Corps: the Corps shall assist in the maintenance of peace and order and in the protection and rescuing of the civil populations during the period of emergency. Recommends to the minister the registration of private guards company and time-to-time inspection of the premises of private guards company training facilities and approve same if it is up to standard. Maintain 24 hours surveillance over infrastructure, sites, and projects for the federal, state, and local governments. Enter and search premises and seize any materials suspected to have been used in vandalization or suspected proceeds of vandalizations. Have the power to arrest with or without a warrant, detain, investigate, and institute legal proceedings by or in the name of the Attorney General of the Federation in accordance with the provisions of the Constitution of the Federal Republic of Nigeria against any persons who is reasonably suspected to have committed any offense under this act or involved in any criminal activity, civil disorder, vandalization of critical national assets and infrastructure. Some of the headlines of the NSCDC this week is NSCDC Osun collaborates with IBEDC to forestall energy theft and vandalism. Osun NSCDC parades man for multiple offenses. Osun NSCDC boss meets ALPSPN, declares war on quackery in the state. As I've stated earlier, for more updates of the NSCDC, please visit our website at www.nscdc.gov.ng. Today, I'm going to be receiving a lot of calls, getting feedbacks from what is happening in our community, as I have promised the last time that I was here. So you can call on the number that is showing right on your screen, 08069573792, 08069573792. Ní èdè Yorùbá, a kí gbogbo àwọn aráalé ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa láàárọ̀ yìí. A fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú àjọ ààbò ara ẹni làbò ìlú ní ìgbà tí à ń ṣe ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mi ò tí wá sí orí ètò láti ìgbà yẹn, ṣùgbọ́n mo ṣèlérí pé láti èní lọ, a ní máa miss ètò kankan lórí program yìí, àti pé a dúpẹ́ lọ́wọ́ OSBC fún àǹfààní ńlá láti lè máa sọ̀rọ̀ lórí program yìí ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ ṣeun gan, a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀. Ètò yìí ti ṣe wá láǹfààní gẹ́gẹ́ bí àjọ àpapọ̀ àti fún gbogbo àwọn aráalé, torí ó fún wa láǹfààní láti lè máa sọ nǹkan tí à ń rí àti nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa. A dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí tún béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀kan sí. Àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ ọmọlúàbí tí ó ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwa ètò ààbò. A tún dúpẹ́ fún Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn afarajogun mìíràn tí àwọn ọlọ́pàá, road safety, immigrations, gbogbo wa tá à ń ṣiṣẹ́ papọ̀ láti mú ìpínlẹ̀ Ọ̀ṣun kó jẹ́ ibi ètò for peaceful coexistence and also for protections. So à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ará ìpínlẹ̀ Ọ̀ṣun, a tún béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ tó ju báyìí lọ. Tí a bá rí nǹkan ní agbègbè wa, strange movement, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi tó ètò àjọ ààbò ara ẹni làbòlú létí àbí fún àwọn afarajogun mìíràn tí wọ́n ń ṣe iṣẹ́ ààbò ti ìpínlẹ̀, ti community policing. So ẹ jẹ́ ká lọ sí ibi tí ó súnmọ́ wa, bóyá ti ètò ààbò ara ẹni làbòlú ni àbí ti ọlọ́pàá àbí ti àwọn afarajogun mìíràn, ká máa fi ọ̀rọ̀ yìí tó wọn létí. We also want to warn against false alarm. Nǹkan tí kò bá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká sọ wípé ó ṣẹlẹ̀. Bí a ṣe máa ń sọ ní gbogbo ìgbà, tí a bá rí nǹkan, ẹ má jẹ́ ká sáré máa kọ sí orí WhatsApp, ká sáré máa send ẹ̀, ó máa ń fa, it can cause unrest and chaos. But tá a bá rí nǹkan ní agbègbè wa, instead tá fi máa type ẹ̀ sórí WhatsApp, tá bẹ̀rẹ̀ sí ní máa send ẹ̀ sí gbogbo èèyàn, ẹ jẹ́ ká fi tó àwọn agbófinró àti ètò àjọ ààbò ara ẹni làbòlú létí. We need proactive intelligence. We cannot overemphasize the need for intelligence. So I'll be expecting your calls. Ẹ lè pè mí sí orí aago ní 08069573792 tẹ́ bá ní nǹkan tí ẹ fẹ́ sọ fún mi. Mo ní orúkọ mi ní Àtàndá Ọlábísí, èmi ní alukoro fún àjọ ààbò ara ẹni làbòlú ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ lè pè mí sí orí program yìí ní 08069573792 ká gbọ́ nǹkan tí ẹ bá fẹ́ bá mi sọ ní orí program. At the same time, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí bí a ṣe lè mú communities wa, how we can protect our communities. Now, we've spoken about proactive intelligence. Ká máa fi nǹkan tí a bá ń rí ní agbègbè wa, ká máa fi tó àwọn agbófinró àti àjọ ààbò ara ẹni làbòlú létí. Nǹkan tó ta need gangan nìyẹn. We need information. Tẹ́ bá rí ojú tí ẹ rí rí ní agbègbè yín, ẹ sọ fún, ẹ béèrè lọ́wọ́ ẹni yẹn, ẹ sọ fún kí ló fẹ́ ní agbègbè wa. Mo kà á nínú ara àwọn headlines wa wípé a arrest èèyàn kan of multiple offences. Àwọn aráàlú, àwọn náà arrest ẹ. Anybody can make an arrest but deliver to the authorities after the arrest. Wọ́n ní ó ń gbá àwọn èèyàn, ó ń parọ́, ó ń impersonate, ó ń sọ pé òun ni ẹni tí kò dẹ̀ kí ń ṣe ẹni yẹn, ó dẹ̀ fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn. So we can also do this by speaking to the appropriate authorities about the activities in our area. Tẹ́ bá rí ojú tí ẹ ò rí rí, ẹ béèrè lọ́wọ́ ẹni yẹn pé ta lẹ wá wá. Nígbà táwa ń dàgbà ládùúgbò wa, gbogbo wa la mọra wa, we know ourselves. So let's continue in that order. Ẹni tí a bá mọ̀ rí tó ń rìn ní agbègbè wa, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀, ibo lẹ ti wá, ta lẹ béèrè. Tí ó bá dẹ̀, tá bá rí pé ẹ ti ń rí ẹni yẹn, ẹ ti ń rí bí ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì, ẹ fi tó àwọn agbófinró àti àjọ ààbò ara ẹni làbòlú létí. I always say this on the program, we are here to serve you and not the other way around. That is why we are called public servants. Make us run for our money. Ìjọba ń sanwó fún wa, so ẹ jẹ́ ká ṣiṣẹ́ tí ìjọba ń sanwó fún wa fún. Ẹ wá, tẹ́ bá ti ní nǹkan tí ó rú yín lójú, ẹ wá. At the same time, I've been advertising the Alternative Dispute Resolution Unit, àwọn àjọ pẹ̀tùsáwọ̀ ti àjọ ààbò ara ẹni làbòlú. Àwọn ọ̀rọ̀ kéékèèké tí a mọ̀ wípé a lè gbé lọ sí ilé ẹjọ́, a lè wá sí ti ètò pẹ̀tùsáwọ̀ tó wà ní àjọ ààbò ara ẹni làbòlú kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ community clash, marital issues, and all other non-criminal cases that can be settled out of court. We have professional mediators on ground that are always available to mediate between two parties, and we've had successes of all this, of so many cases that has been treated. And we also encourage you to come and make use of the alternative dispute resolutions. One of the reasons for alternative dispute resolution is to decongest the correctional services, as we can actually settle most of the cases that are taken to litigation out of court. So ẹ wá sí Àjọ ààbò ara ẹni làbò ìlú, tí ẹ bá ní àwọn aáwọ̀ kéékèèké tí ẹ mọ̀ wípé ẹ lè gbé kúrò, tí kò ẹ nílò láti gbé lọ sí ilé ẹjọ́, àti lọ sí ọ̀dọ̀ àwọn ọba, a lọ sí ọjà, àti we've gone on advocacy visits to the market, to the royal fathers, and we still continue to go on these visits. Màmá gbé àwọn the heads of units of this unit, they are called the Peace and Conflict Resolution Units. Màá gbé wọn wá sí orí ètò tẹ́ máa fi lè bá wọn sọ̀rọ̀, so you can get to talk to them. At the same time, ẹ lè pè mí náà ní orí personal line mi, 08067735267, 08067735267. Mi tí rí kí ẹ pè mí wọlé, so that means you don't have ẹ ní nǹkan kan tí ẹ fẹ́ bá mi sọ lórí ètò. At the same time also, mo fẹ́ kí a máa wá sí ká tá bá ní how will I put it? If you are not being served right, I say this all the time, you have the right to be served right. If you have any issues with any officer, please make an official complaint. Make official complaints. It is very, very important. Official complaint is very, very important. Every officer has a name tag in civil defense, have a name tag, or you identify such officer so that we can follow your complaints and make appropriate corrections where necessary. A tún fẹ́ fi àsìkò yìí náà sọ fún gbogbo àwa ará ìpínlẹ̀ Ọ̀ṣun pé àwa àjọ ààbò ara ẹni làbò ìlú, àwa fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun to work with you to protect your communities. And also, a sọ wípé ọ̀gá tuntun tí wọ́n gbé wá fún àjọ ààbò ara ẹni làbò ìlú sọ wípé òun ò ní fi àyè gba àwọn tí wọ́n bá fẹ́ ba iṣẹ́ ìjọba jẹ́. The critical national asset and infrastructure is one of the core mandates of the civil defense, and he said he has zero tolerance for vandalization in the state. So àwọn tó máa ń yọ nǹkan òpó náà, tó máa ń gun òpó náà láì kì í ṣe pé wọ́n jẹ́ aṣiṣẹ́ iná, maybe you are not an official of the disco company or of any electricity distribution company, and you are mounting poles, you are removing stuff from the transformer, or you are even touching the transformer at all. These are not legally acceptable, and he has said that it's going to take fights to the heart of the vandals themselves. So if tẹ́ bá ríyàn ní agbègbè yín tó ń súnmọ́ transformer yín, tí kò dẹ̀ kí ń ṣe pé bóyá ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó ń pín, àwọn tó ń ṣiṣẹ́ níbi tó ti ń ta iná, tí kò kí ń ṣe NEPA, tẹ́ dẹ̀ rí ní gbogbo agbègbè yín tó ń lọ sí di transformer yín, tó ń gun òpó náà, tó ń tap iná, ẹ jọ̀ọ́, ẹ fi tó àwa àjọ ààbò ara ẹni làbò ìlú létí. Tẹ́ bá dẹ̀ tún rí àwọn kan náà tí wọ́n ń gbẹ́ ọ̀nà àbí tí wọ́n ń kó iyẹ̀pẹ̀ níbi tí kò yẹ kí tí wọ́n ṣe iyẹ̀pẹ̀ sí, ẹ mọ̀ pé roads, state and federal roads are also government assets. Kò kí ń ṣe nǹkan tá a lè máa bàjẹ́. Àwọn ẹlòmíì wọ́n máa gbẹ́ ọ̀nà, àwọn ẹlòmíì á máa da ìdọ̀tí sí ojú àgbàrá. A dẹ̀ rí pé òjò ń rọ̀ lọ́wọ́ báyìí, so all these things are not acceptable. A dẹ̀ fẹ́ kí ẹ máa fi tó wa létí, 'cause a lè sí ní gbogbo ibi. So most especially power vandalization. People are now stealing cables, vandalizing meters, energy theft. It's called energy theft. You steal, you bypass your meter, you steal cables from the transformer. You some even carry the entire transformer safe. Now there is no place for you to hide. Once you perpetrate such evil, be ready to face the full wrath of the law. And that is what we are saying, that we cannot be everywhere at every time, but we need the help of the public to help us achieve our goals and to make Osun State a safe place for all. At the same time, the Office of the Public Relations is open for all inquiries, complaints, and requests. Please feel free to walk into the NSCDC state headquarters. Our state headquarters is located along Ilesha Road, Okedio, Okeayekpe. Please come, make your complaints, make your request, make your contribution known to the command. Whatever you want is what we are going to do for you. Whatever you want is what we are going to do for you. We are here to serve you and not the other way around. Once again, my phone number is 08067735267. 08067735267.
35267 08067735267.
Hello? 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 Please call us back. I don't think I have much time, but I can still pick One more call. Now, the anti-human trafficking, irregular migrations, and gender-based units of the Civil Defense have said that if you have any suspected cases of child labor around you, please do not hesitate to come to the command and make your report. Àwọn tí wọ́n fi ọmọ ṣe òwò ẹrú, àwọn tí wọ́n ń na ọmọ nínàkúnà, àwọn tí wọ́n mú àwọn ọmọ tí wọ́n máa parọ́ fi kó àwọn ọmọ kúrò ní abẹ́ òbí wọn. Tí ẹ bá ní anything tó ń ṣẹlẹ̀ báyẹn ní agbègbè yín, ẹ jọ̀ọ́ ẹ fi tó àjọ ààbò ara ẹni làbòlú létí. In another time, maybe before the month runs out, I'm going to bring the heads of the anti-human trafficking, irregular migration and gender-based unit and this NAPTIP, a representative from NAPTIP, because we work in collaborations with NAPTIP to control and to put to stop human trafficking, child labor, and gender-based violence. So I'm going to bring both on the program where we can get to talk about all these things. Once again, I appreciate everyone. Our time is fast spent. I appreciate everyone for coming and for always joining us on this live program and for sending their loves and for their collaborative efforts with the Nigeria Security and Civil Defense Corps. Once again, we have a new state commandant. His name is Commandant Agbola Adisa Sunday, and we're going to be bringing him shortly on the program where he's going to be talking to us about the activities of the command and his prospect moving forward for the Corps and for the citizen of Osun State. My name is Atonda Olabisi. I'm the Public Relations Officer of the NSCDC Osun State Command, Osogbo. See you next week. Bye-bye.
The need for security education and consciousness in our nation cannot be overemphasized. The Defender.
Your security is our top priority. Please join us as we give answers to your questions, solutions to your problems. We are the Nigerian Security and Civil Defense Corps. We serve with humility and integrity in service delivery.
As we educate you on security matters, security consciousness, security tips and guide, you can also give useful information and access information on any security-related issues. The Defender with Home Girl. The Defender, powered by NSCDC, Osun State Command.